So Mami kan leléyìí by Shola Allyson, on Shola Allyson's official YouTube handle. Eléyìí tó ní 146,000 subscribers. Released 5 months ago, this song, and was has had 203,000 views. So let us enjoy it before that.
Ọmọ ìmọ́lẹ̀ láti mọ̀ nírìn àjò yìí ó pé ká má gbàgbé o. Ohun tí mo gbọ́ nígbà ìpòrúru
Kó tó di pé mo lọ sínú nǹkan tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní, ó ní ó ṣe kókó láti jẹ́ kí n mọ̀ láti jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ wípé Every of your comments I make, I notice them, and of course, we're working towards making sure that they come to actualization.
pé ká má lójúbọ ẹ̀. Gbà mí báyé ti rí nìyẹn, kò sóhun tá a lè ṣe sí ṣùgbọ́n.
For as many of you that have dropped topics for us to talk about, that you want us to bring people on board to come and talk about, definitely, definitely, definitely we will work on that and make sure that we get people on board to talk about what you want to hear.
Ohun kan.
Because, anyways, we are here because of you.
Nígbà tí mo ro gbogbo ìrìn yẹn o. Mo gbọ́ ohun kan. Mo gbọ́ ohun kan nígbà ìpòrúru ọkàn.
Àti fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ń sọ wípé ẹ ò tí ì rí podcast wa fúngbà kan àti tó ti lọ tí ó ti ṣe tí ó ti pé tipẹ́tipẹ́ díẹ̀ sí i, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ wípé ó máa kàn yín, ó máa dọ́dọ̀ yín láìpẹ́. Mo dẹ̀ fẹ́ bẹ̀ wá wípé for as many persons tí ò láyè ká máa share broadcast wa sí wọn, please do well to let us know in time so that we will not go and cross our boundary of friendship. We know and we value relationships, so we don't want to spoil it by being seemingly selfish from your end. But we all know that what we are doing is for the sake of everybody. Ṣùgbọ́n at times nǹkan tá a máa ń ṣe ńgbà míì fún gbogbo aráyé, ó lè má bẹ́ẹ̀ lómi lára mu. So mo ti gbà, mo ti gbà, mo dẹ̀ ti gbọ́. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé today you might not like it. I mean the podcast and the way it comes as a broadcast to you. But just get to know that we are doing this for the sake of everybody. It might be for you, it might be not for you. You might just share it. And please, jẹ́ kí n tún bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please always share our broadcast.
Ọmọ ìmọ́lẹ̀.
Just help us share it. And tó bá dẹ̀ tẹ á dẹ̀ fẹ́ tó bá tẹ bá like ẹ̀, you can put a comment there. Please always put a comment there. Let us know what your thoughts are.
Lójú sókè má gbọ́.
Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì fún wa. So that a lè mọ̀ wípé à ń carry àwọn èèyàn along. Yes, we want to always carry people along. So please, if you love our podcast, it might only be the voice you like. It might just be the quality of the voice, the texture, and all these things that you like. Please do well to put in your comment and let us know that you love what we are doing. That way, we'll be able to come over again to do more and more and more and more and more and more of it. And you'll keep enjoying and enjoying and enjoying and enjoying and enjoying and learning. You're all gonna learn at a point in time, but definitely not in the hard way. You're going to learn enjoying life.
Bàbá olóore. Bàbá ológo, èmi ọmọ ológo. Èmi ọmọ ológo, bàbá ológo.
So that being said, mo lọ sínú comment section. Ìgbà tí mo dé nínú comment section, èèyàn kan ń béèrè ìbéèrè kan. Kí làwọn àǹfààní, what are the benefits of you being the heir to the throne?
Ọwọ́ lẹ́yìn Ibi ayé.
Ó pọ̀ lọ jàrá. Ó pọ̀ lọ jàrá. Ṣùgbọ́n màá sọ díẹ̀. Tí n bá sọ díẹ̀ tán, ìwọ náà do to try láti fi tiẹ̀ náà kún ní comment section. You can add to it what your thoughts are in terms of what the role and the benefits of the heir to the throne will be.
Ó ti fọṣọ ṣayọ̀. Ó ti gbàgbé àti sọ́dọ̀. Amú mi wá láti rán létí. Ọba má gbàgbé o.
Ṣùgbọ́n kí n tó bẹ̀ Kelly, before I go further, I want to ask, have you listened to the first and second episode on the heir to the throne?
Ó máa rí bẹ́ẹ̀.
I tell you, I have no doubt that you definitely will love it.
Ṣùgbọ́n
If you definitely love it, give us thumbs up.
In the
Má jẹ́ kó ro ẹ lára láti fún wa thumbs up, láti like nǹkan tá à ń pín síta.
Ọba má mi gan.
Fẹ́yìn tẹ́ ń béèrè wípé bó láti lè gbọ́, ẹ lọ sí orí Spotify.
Jó Nítorí bàbá wà lẹ́yìn.
Jáde Spotify, just click on @SparksGlobal.
Ọmọ ọba.
Sparks Global yẹn òun ni SPARKZ GLOBAL all together.
Mi nígbà ìkó.
@SparksGlobal ni.
Béèrè máa ń pọ̀ nígbà míì. Ṣùgbọ́n mọ́nà rẹ̀ pọ̀ nínú ìmọ́lẹ̀.
Ibẹ̀ lẹ ti máa rí the first and second episode.
Rere mọ́lẹ̀.
First and second episode yìí, ibẹ̀ láti yànnàná.
A máa sọ sí láti orísun. Láti àgbà
Káàbọ̀ padà ọmọ ọba tó sọnù lọ́jọ́ kìíní àná, àti wípé kí làwọn nǹkan kan tó gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ ọba.
ní kú fọ́mọ. Ọmọ ológun aṣògo.
Now, lónìí yìí, going through the comment section, I've been able to pick up a topic to talk about.
Bó ti wù kó. Ọmọ ológun jẹ́ pé
And what is that? What are the benefits? What are the benefits of you being the heir to the throne?
ló lọ́rọ̀ mi ló lóore gbogbo.
Simple thing.
Bàbá mi ló ní ògo.
I know as you're there, you will definitely be able to talk and say, oh, that one is not big deal.
Ti mú mi wọlé.
You just put your thought in the comment section as we are actually doing that.
Àti ra. I am a child.
Please, I want to really appreciate those who have been putting their comments on the comment box. Thank you ever so much. We love you and I love you and I love you and I love you and I love you with everything I got. Not with my wife anyways.
Lèmi.
My dog.
Mo gbọ́ o, mo gbọ́. Ẹ̀mí mímọ́
And in case you see my face glowing, tí o tiẹ̀ sí pimples ń bẹ̀, it's the work of my wife.
ọkàn mi gbọ́. Whatever may come.
She's my personal masseuse.
Padà.
Tó à ń bèrè pé kí ni masseuse? Àwọn tó máa ń tọ́jú èèyàn. Wọ́n bá yàn tẹ ojú, tẹ ara.
Bàbá mi ló bàbá.
My wife is a specialist in that. I'm spoiled, right? I'm better spoiled. Better spoiled in the sense wípé
Ìrìn àjò máa rí bẹ́ẹ̀ nígbà míì.
ìyàwó mi ti bà mí jẹ́.
Àwọn
I'm spoiled. Better spoiled. You are very correct to have said that.
máa ń ṣojú
Okay, let us go into it.
ọ̀nà ìmọ́lẹ̀. Máa mi gan. Wá wọlé sínú ilé ìmọ́lẹ̀. Come, come.
There are so many things that are benefits of being the heir to the throne.
Sílé ìmọ́lẹ̀.
So far, you still remain legitimate heir to the throne.
Síbi àyè rẹ̀.
There are definitely some things that are definitely something that definitely, that's tautology. There are a lot of things that are beneficial to you.
Bàbá rẹ̀ ló lóore gbogbo. Àbó mọ́ ní, àbó mọ́ ní, àbó ti gbàgbé. Bàbá rẹ̀ ní. Bàbá ìmọ́lẹ̀ lórí sọ ohun gbogbo.
The first thing is first, you are the heir to the throne. That means you are next in line to be on that throne.
Tìrà ọ́ padà.
And by the virtue of you being on that throne, that means you have a lot, a lot, a lot, and everything in that environment, in that community, in that kingdom actually belongs to you.
Ọ̀ṣọ́. Mo ti fọ̀ṣọ́ ṣayé.
Not only in the palace, everything in that kingdom belongs to you. You can command, you can say a word, and definitely, definitely come to stay.
Yọlá.
Kò sẹ́ni tó tó yẹ, kò sẹ́ni tó tó yẹ̀ wò, kò sẹ́ni tó tún lè yẹ̀ wò láyéláyé àti láyéláyé. As ọba tó bá ti sọ̀rọ̀, ọba lọ́la ni ẹ́. So as the heir to the throne, you are going to be the king someday. That is one of the benefits of being the heir to the throne, legitimate heir to the throne.
Tí mo ro gbogbo ìyà yẹn o, ó wí sí mi. Ó wí sí mi ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn.
Perhaps mo ní láti sáré tún dúpẹ́ lọ́wọ́ TGFX Media, CEO TGFX Media. Tẹ́ bá rí i pé quality video wa tún dàkúdàkú, ó tún dà díẹ̀ sí. He's the one that spent a lot of time to actually bring this to be. Thank you very much, TGFX, CEO TGFX Media. So if you need to photo shoot, video shoot, cinematography, just reach out to Mr. Richard Okoro, who is the CEO of TGFX Media. So back to what we were saying before.
Ìgbà tí mo ro gbogbo ìyà yẹn.
So as the heir to the throne, you have access to the kingdom. You have access to the palace. And by having access to the palace, ṣáwọn Yorùbá máa ń sọ pé tó bá lẹ́rú ló lẹ́rù. And that means if you own the kingdom, you own everything inside it.
Pé kí n má gbàgbé ìràpadà mi. Ó wí pé Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo, ọmọ ọba máa gbàgbé o. Ọmọ ọba wá mi gan. Ọmọ ọba máa mi kàn, ọmọ ọba máa ṣojo.
Ṣé mo sọ nínú àwọn nǹkan kan tí mo sọ lọ́jọ́ sí dàtójú ló ń kọ́ mo lè tó lọ ń wò dùn, ojú ló kọ́ mo bá tó lọ ń wòrán olè lójúde ọjà, ojú ló ń kan, ojú ló ń kan, torí pé ààfin bàbá ẹ̀ náà ṣì ń padà gbé bọ̀. That means it is what it is ace, it is a hurry that makes it is because of the fact that the king, the heir to the throne is in a hurry. That's the reason why he goes to the market square to keep watching the scene of a thief being caught in the market square. Obviously, they will definitely bring it to his palace, to his father's palace.
Rú mi bí wọ́n. Ọmọ bàbá mi gan.
Another benefit you need to know, Don't forget the first one I said, he have access to the throne after the demise of the father. Definitely, as a king, as a legitimate heir to the throne, you have the same rights. You have a right, and you have the right to the honor you are being given. Your father has been accorded. That means you are given the honor as your father because obviously people knows this.
Ológo bàbá èmi ọmọ
In fact, they don't need to be coerced into it before they give you the right. I mean, the honor that is being given to your father, according to your father.
Àti ra ọ́ padà, àti ṣe àti mú ọ̀lẹ́ sí
That is in the real life. That is in the real life. Yeah, always know that.
Ó ti fọṣọ ṣayọ̀, àti sọ́dọ̀ wọn, ọmọ ọba má gbàgbé o.
But don't forget, according to the scripture, we are also gods. And so that means we are, as the children of God and as the daughters of God, as a king to be, we are royalty.
Má gbàgbé ṣó bó ti gbà amú létí.
Bẹ́ẹ̀ náà ni. Take it like that. Gbàbí ti sọ fún ẹ.
So that's our song. Àwọn ọmọ ọba, àwa tá à ń rìnrìn mọ́lẹ̀, ó máa rí bẹ́ẹ̀ nígbà míì. Ọkọ̀ máa ń ṣàárẹ̀ nígbà míì. Ṣùgbọ́n àmọ́nà wa kan ní nínú ìmọ́lẹ̀ in the values of God.
So likewise, you definitely have access to information, classified information as the heir to the throne.
Ọmọ ọba wọ́n ṣojú yóò lè ṣẹlẹ̀ sọmọ bàbá.
Because your papa, your father will make you understand that tí n bá ti lọ tán, ìwọ náà ló máa kú. So o gbọ́dọ̀ lè mọ àwọn nǹkan báwọn. You must be able to take care of things when I'm not around. Your father will tell you that. And of course, you have access to those legitimate information.
Ìbéèrè máa ń pọ̀ nígbà míì, ṣùgbọ́n mọ́nà rẹ pọ̀ nínú ìmọ́lẹ̀. Ṣiṣẹ́ ìmọ́lẹ̀, rìnrìn ìmọ́lẹ̀,
What of the security that comes with being the heir to the throne?
a máa tàn sí
What of the security that comes with the
láti àgbàlá.
Your defense line is always tight.
Ìmọ́lẹ̀ òní.
It's always gonna be tight. And so definitely you are expected to be protected by all means.
Bàbá ọmọ ológun aṣògo. Orí ọmọ ológun
Just like you see the president of the United States being protected.
nígbà tó jẹ́ pé
Just like you see the president of the United Kingdom being protected. Just like you see the king of the United Kingdom being protected. That is the way you will be protected.
Bàbá
That means people will have to give their life for you to be alive.
mo ti ṣayọ̀ àti sọ àti mú
Ah! Kí ló tún fẹ́ jù yẹn lọ? What can be more than that? When people give their life in exchange for yours because you are the heir to the king or because you are going to be the king tomorrow.
ọmọ ọba máa ń gbàgbé ọ. I am a child, mo dánmọ́, mo gbọ́ ọ, mo gbọ́ ọ,
So don't forget what I've said in the first place is that one, you have access to the throne, direct access to the throne.
ọmọ lè. I am a child of mo gbọ́ ẹ̀mí mi nígbà ìrà
And of course, you have access to classified information because you are the heir to the throne.
ti gbọ́ ọ, má gbàgbé ìlérí come.
And of course, again, you are much honored. You have the honor that belongs to the throne as the legitimate heir to the throne.
Mo gbọ́ ọ, bàbá mi ló ní ọ̀rọ̀, bàbá mi
I've talked about the fact that you are secured, as you are secured because you are the legitimate heir to the throne.
gan.
And so because you are secured because of being the legitimate heir to the throne, people will give their life in exchange for you. Of course, people will give their life for you to live.
Má ṣojo níwọ̀n ìgbà tó o bá ti tọ̀nà ìmọ́lẹ̀, má mi gan. Wá wọlé sínú ilé ìmọ́lẹ̀. Come, come. Wá wọlé ọmọ sílé ìmọ́lẹ̀, níbi ìmọ́lẹ̀. Wá wọlé síbi àyè rẹ. Bàbá rẹ ló ní ọ̀rọ̀. Bàbá rẹ ló lóore gbogbo. Àbó mọ́ní, àbó mọ́ní, àbó ti gbàgbé. Bàbá rẹ ní. Bàbá ìmọ́lẹ̀, olórísun ìmọ́lẹ̀.
Aside those things, as the legitimate heir to the throne, because people already know what is ahead of you, definitely you will gain their loyalty. So definitely you will gain a lot of people's loyalty.
Ọ̀ṣọ́ rèé. Ká mi
Even people that doesn't like you, people that don't like you, will definitely have to come to bow at you and just pay their loyalty to you.
Ògo ìyìn ọlá ló yẹ Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn ọmọ ogun. Ògo ìyìn ọlá ló yẹ Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn
A lot of things are the benefit of being the heir to the throne.
ẹ̀mí wa.
A lot of things that are benefit of being the heir to the throne. That's the reason why you must not lose your place in the place. That's the reason why you see even a lot of heir to the throne are fighting for that throne.
Ṣe Olúwa.
At the end of the day, one person will have to be there.
Tó sọ nínú
But there will be criterions that will make you to be on that throne. Mo ti sọ lọ́jọ́sí, I said it before.
ìyà jẹ́. Ọlọ́run àwọn ojú mi kọ́lá kí n mọ̀nà tó yẹ
To be legitimate to be on that throne, of course, you have to do a lot of things.
kí n wà nínú ìfẹ́ rẹ.
Make sure that your sanctity is actually in place.
Ló lọ́rọ̀.
You're sanctified. You don't do what you're not supposed to do.
Bàbá mi ló Bàbá mi ló ní.
Yes, don't forget, a lot of people in this world today, their past is still haunting them till now. I mean, nǹkan tí wọ́n ṣe sẹ́yìn, nǹkan tó ń ṣe láì tó ń ṣe sẹ́yìn, ó sì ń dá wọn láìbìdì ní olónìí yìí. That where you will not be able to do what you are supposed to do in the future.
Ó wà ń bẹ̀.
That is the reason why the Yorubas will say, "Iyán ogún ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli."
Ọmọ lógo. Máa rọ̀rọ̀.
Yes, that means some things that happened in years ago can still bring you to nothing today.
Bẹ́ẹ̀ni.
But of course, you could actually know what happened to Donald Trump sometimes. That when it was actually some years ago, he actually had some things levied against him now while he was campaigning for the presidency. And that is what will happen to you being the heir to the throne if you do what you're not supposed to do.
Ọmọ ọba má gbàgbé o. Ọmọ ọba má mi gan. Whatever may come, dúró. Rọ́jú, múra sí rẹ̀.
So thank you very much, Media Nurse, for that question. And I think I've been able to just say one or two, three things or three benefits of the kings, of the heir to the throne, the legitimate heir to the throne.
Nobody knows.
What you need to do for me now, everyone listening to this, what you need to do is to share your thoughts.
Olúwa.
What do you also think are the benefits of being the legitimate heir to the throne?
Olúwa nìkan ló mọ̀ ọ́la.
And I will be there reading it.
Wọ́n tí mo ní ni white spring.
I'll be there reading it. Thank you so much for ever listening, for listening to our podcast.
Lójoojó.
We don't see it as a right.
Ìgbàgbọ́ tí mo
We see it as the fact that we are trying to make sure that people are informed and you are reciprocating the same love. Once again, thank you very, very much. We are humbled and we are grateful.
Bàbá mi ṣe olódodo.
And don't forget, dreams always do come true.
Ní o.
Orúkọ tèmi ò tí ì yí padà.
Sometimes.
Ọmọọba Kẹ́hìndé Ọ̀ṣúndé yìí náà ni. Ọmọ ọba òde ọ̀run Kẹ́hìndé Ọ̀ṣúndé yìí náà ni.
Lóore gbogbo. Bàbá rẹ ló.
Ẹ ṣé, Auntie Shola. Shola Allyson, thank you very much for making it seamless for us to do this morning.
Hey, bàbá rẹ ló lóore gbogbo. Tí bàbá
For those of you that have raised questions, I mean, what you want us to talk about, we're working on it once again.
ní ọ̀rọ̀ má
I will make sure that we get them done as soon as we can.
Of your heart.
Till I come to your way again.
Rọ̀mọ́.
Set out achievable goals to achieve your goals and your dreams. Definitely is going to come true.
Súnmọ́.
And don't stop dreaming. Don't stop dreaming. Don't stop dreaming. As the heir to the throne, don't stop dreaming. I'll see you again. God bless you.
Ọmọ ọba má ṣojo, ọmọ ọba má.